Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ kẹjọ nínú oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló ń kàròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Pẹ̀lú bí ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Adédoyin ṣe ń tẹ̀síwájú lónìí, àwọn ọmọkùnrin kan tí wọ́n jẹ́ tiẹ̀ wọ́n ya wọ ilé ẹjọ́. Lọ́wọ́ kan náà ni agbẹjọ́rò fún Nnamdi Kanu ló ti ń nàka àbùkù síjọba orílẹ̀-èdè Nàìjíríà látàrí pé wọn ò fi Nnamdi Kanu sílẹ̀, àmọ́ tí olóyè Sunday Igboho ti rí ìtúsílẹ̀ ní tiẹ̀. Lọ́wọ́ kan náà, agbẹjọ́rò fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló ti ní Wọlé Ṣóyínká kò ní nǹkan ṣe pẹ̀lú ìtúsílẹ̀ olóyè Sunday Ìgbòho. Lọ́wọ́ kan náà, adájọ́ agbẹjọ́rò fún olóyè Sunday Ìgbòho ti sọ wípé Ìgbòho tí ì lè fi Benin Republic sílẹ̀ báyìí. Lọ́wọ́ kan náà ni ìròyìn fi yé ni wípé àwọn arìnrìn-àjò ni wọ́n tàn sójú pópó látàrí bí ọkọ̀ BRT tí ń kérò lẹ́kọ̀ọ́ kò ṣe ṣiṣẹ́ o. Àwọn èèyàn ya wọ pápákọ̀ Ọjọ́ta tí wọ́n sì ń ṣèfẹ̀hónúhàn lórí ikú ọmọbìnrin eléyìí tí ó gbẹ́mìí-mì lẹ́yìn ìgbà tí wọ́n ti fi ọkọ̀ BRT gbé nípínlẹ̀ Èkó. Kí n tó mẹ́kànrẹ́ ìròyìn yẹn wá, ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kan lè mọ tẹ́ ń gbádùn nínú àwọn ìròyìn wa. Lójú òpó tó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Lónìí tí ìgbẹ́jọ́ ń tẹ̀ wájú lórí ọ̀rọ̀ Rahmon Adédọ̀yìn àtàwọn mẹ́fà míì eléyìí tí ilé-ẹjọ́ tí wọ́n ti lọ farahàn níbẹ̀ báyìí, léyìí tí ṣe ilé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó fìdí kalẹ̀ sílùú Òṣogbo, tó sì ti di èyí tí adájọ́ Adépèlé Òjó ń gbẹ́jọ́ lórí ẹ̀ lọ́wọ́. Ń ṣe ni agbèfọ́ba tó ń ṣàlàyé bí ipò nǹkan ṣe rí lọ́wọ́ báyìí níwájú ilé-ẹjọ́, léyìí tí ìròyìn sì fi léde wípé àwọn tó jẹ́ àwọn ọkùnrin tó jẹ́ ti Adédọ̀yìn ni wọ́n ya bo ilé-ẹjọ́ tí wọ́n sì pọ̀ pìtìmù níbẹ̀ báyìí, ṣùgbọ́n tó jẹ́ pé ìgbẹ́jọ́ sì ń tẹ̀síwájú títí àsìkò tí a fi kó ìròyìn yìí jọ níkànnì yìí. Lọ́wọ́ kan náà, agbẹjọ́rò tó wà fún Nnamdi Kanu, Aloy Ejimakor, ló ti sọ wípé adarí ikọ̀ ti Biafra tá a mọ̀ sí IPOB, ìyẹn Nnamdi Kanu, ló jẹ́ pé ó yẹ kó náà ti rí ìtúsílẹ̀ gbà bíi tolóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, léyìí tó mú kí Ejimakor mọ̀ nàka àbùkù síjọba orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ní ojú ohun tó kù díẹ̀ káàtó tí kò sì sí ìfìdájọ́ òdodo hàn dé níbẹ̀. Lọ́wọ́ kan náà ló ní ń ṣe ló yẹ kí ìjọba alẹ́ Nàìjíríà tètè lọ wòórò kó sì lọ wò ó ṣe nípa títú Nnamdi Kanu sílẹ̀ lẹ́yìn ọ̀sọ́kà, nítorí ó jẹ́ ìtẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀, àti pé ìjọba ilẹ̀ Nàìjíríà ìṣọwọ́ tí wọ́n fi gbé Nnamdi Kanu wọlé láti ilẹ̀ Kenya lólójú tó kù díẹ̀ káàtó, léyìí tí irú ẹ̀ ò sì wáyé sí olóyè Sunday Adéyẹmọ, ìyẹn Ìgbòho Òòṣà, tí ó sì ti padà rí ìtúsílẹ̀ gbà lánàá ti ṣe ọjọ́ Ajé. Agbẹjọ́rò náà ló wá ṣàlàyé pé ìyẹn túmọ̀ sí wípé ń ṣe ni akitiyan eléyìí tó nítumọ̀ ti wà lórí ọ̀rọ̀ Sunday Igboho kó tó di pé ó padà rí ìtúsílẹ̀ gbà. Lọ́wọ́ kan ló wá ń nàka àbùkù sí ààrẹ àti ìṣèjọba ilẹ̀ Nàìjíríà, tó tún wá rọ ilé ẹjọ́ wípé bíjọba àpapọ̀ bá gbégbèsè tó yẹ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu kí wọ́n tú sílẹ̀, ń ṣe ní kí ilé ẹjọ́ tètè pàṣẹ báyìí kí ohun gbogbo kó lè dúró re. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá sì gbàgbé, ẹ jẹ́ ká rán yín létí pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àtìyàwó ẹ̀ ní rìnrìn àjò ní ọjọ́ 19 nínú oṣù keje ọdún 2021 lásìkò tí wọ́n fẹ́ fò fẹ̀rẹ̀ láti ilẹ̀ Kútọ̀nù lọ sí Germany, àmọ́ tó jẹ́ pé ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ lágbàáyé tó gbá wọn mú síkún, tó sì di pé látìgbà náà Ni olóyè Sunday Adéyẹmọ ló ti wà ní àkóló wọn ní Benin Republic kó tó di pé ó sì rí ìtúsílẹ̀ díẹ̀ gbà lánàá. Agbẹjọ́rò fún olóyè Sunday Ìgbòho tá a mọ̀ sí Yomi Aliu ti sọ wípé irọ́ gbu nìròyìn kan tó jẹyọ táwọn ìwé ìròyìn kan sì gbé tó nìkan ṣe pẹ̀lú pé ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ló nípa takuntakun kan tán ní oko nínú ọ̀rọ̀ ìtúsílẹ̀ olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho. Aliu ló sọ wípé kò sí ní tó jọ ọ́, àti pé ọ̀jọ̀gbọ́n Wálé Adédìran àti ẹgbẹ́ ti Ìlànà Ọmọ Oòduà tó tún mọ́ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ni wọ́n sapá akitiyan kí wọ́n tó lè rí olóyè Sunday Ìgbòho gbà sílẹ̀ náà lásìkò yìí, látìgbà tí ìjọba Benin Republic ti mú ṣíkún sí àkóló wọn látọjọ́ 19 oṣù keje ọdún 2021. Aliyu wá sọ pé ọpẹ́ ràbàǹdẹ̀ fún ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran tó tún fi mọ́ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè lórí akitiyan tí wọ́n ti ṣe lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho lórí rẹ̀. Bákan náà ni Aliyu wá ṣàlàyé pé ìlera pípé ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá wà lásìkò yìí, tó sì jẹ́ pé ìfọ̀kànbalẹ̀ sì wà lórí ọ̀rọ̀ rẹ̀. Ó ṣàlàyé síwájú sí pé akitiyan ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran àti ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ni kò ṣeé fọwọ́rọ́ dànù nínú ìtúsílẹ̀ rẹ̀ eléyìí tí wọ́n rí gbà náà. Agbẹjọ́rò fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló tún ti fọhùn sóde báyìí wípé ń ṣe ni Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho ló jẹ́ pé kò tí ì lè kúrò ní Benin Republic náà, nítorí pé àwọn ìdí pàtàkì kan sì ń bẹ lórí ẹ̀. Ó ṣàlàyé pé fún ìlera àti kí ó lè wà ní òmìnira díẹ̀, ó wà lára ń tán ṣe fún ní àǹfààní náà pé kó sì lè ṣì mọ́ wà náà ní ilẹ̀ Benin Republic, léyìí tí yóò sì wà títí gbogbo ètò yóò fi tò. Akọ̀wé ìpolongo àpapọ̀ fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Jàre Àjàyí, òun ló ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí i lánàá nígbà tí ó ń fèsì ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ. Ó sọ wípé ń ṣe ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń dunnú lórí akitiyan eléyìí tí olóyè Sunday Adéyẹmọ tó jẹ́ àjàgbára ilẹ̀ Yorùbá tó ti gbé àti ìdùnnú tí wọ́n rí gbà látara pé wọ́n tú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sílẹ̀ náà kúò ní ipò tó wà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló ṣe ṣàmọ́sángúdù sí ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àti ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran, Ìlànà Ọmọ Oòduà, àwọn ọba aláyé kan nílẹ̀ Yorùbá tó tún fi mọ́ àwọn ọba aláyé kan nílẹ̀ Benin Republic lórí akitiyan wọn kí wọ́n lè rí i pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó rí ìtúsílẹ̀ gbà. Àwọn ikọ̀ tó jẹ́ ti agbẹjọ́rò olóyè Sunday Adéyẹmọ ní Nàìjíríà àti ní Benin náà ni wọ́n tún gbóṣùbà ràbàǹdẹ̀ fún lórí akitiyan wọn. Ṣùgbọ́n lọ́kàn náà ni Ìgbòho tí ì lè kúrò ní ilẹ̀ Kútọ̀nù náà lásìkò yìí, ṣùgbọ́n tó jẹ́ pé ó ti kúrò ní akóló àtìmọ́lé eléyìí tí wọ́n fi sí ṣáájú. Ìròyìn ti fi yé ni wípé àwọn arìnrìn-àjò nípínlẹ̀ Èkó ni wọ́n ń tàn sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà látàrí bí ọkọ̀ BRT eléyìí tí máa ń kó àwọn èèyàn lọ́wọ́wọ́ lẹ́kọ̀ọ́ bó ṣe di èyí tí ò ṣiṣẹ́ látàrí ikú ọmọ ọdún 22 kan tó pẹ̀ ń jẹ́ Bámiṣé Àyànwọlé eléyìí tí wọ́n ní wọ́n ṣekú pa látàrí bí ó ti wọnú ọkọ̀ BRT kan tí wọ́n sì ń gbé òun nìkan lọ kó tó di wípé ó padà di àwátì lẹ́yìn àwọn ìsọfúnni eléyìí tọmọbìnrin náà tó ti fi ṣọwọ́ sí àwọn èèyàn rẹ̀ kan lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n sì padà wá rí òkú ẹ̀ níbi orí afárá kan nípínlẹ̀ Èkó tó sì wá di ohun ìbẹnu àtẹ́lù báyìí. Ń ṣe ni wọ́n ní iléeṣẹ́ tó ń bójútó ọ̀rọ̀ ọkọ̀ BRT náà ni wọ́n dáwọ́ dúró ná lórí àti máa lo àwọn ọkọ̀ náà nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó sì wá mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò máa pọ̀ pitimu sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tí wọn ò sì rí ọkọ̀ gbé wọn lásìkò yìí. Lákòótán, ìròyìn fi yé ni pé ń ṣe ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ti pọ̀ pitimu ní ibùdókọ̀ Gani Fáwẹ́hìnmí eléyìí tí ń bẹ lọ́jọ́ta nípínlẹ̀ Èkó látàrí ikú Bámiṣé Àyànwọlé. Bákan náà Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ló ti fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni wọ́n ṣekú pa Bámiṣé, tí wọ́n sì ti padà rí òkú ẹ̀ lẹ́yìn ìgbà tó wọ ọkọ̀ BRT ní ọjọ́ 26 oṣù kejì ọdún tá a wà nínú èyí. Ìròyìn fi yé ni pé Bámiṣé ó ní wọ́n ṣekú pa, eléyìí tí àwọn ọ̀dọ́ kan sì ń fapá jánú lórí ẹ̀ nínú ìfẹ̀hónúhàn eléyìí tí wọ́n ṣe, léyìí tí ó sì tún tẹ̀síwájú lónìí tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun. Èyí gan ni ó ti ń di ṣíṣàfihàn rẹ̀ lójú òpó ti Twitter àti àwọn okùn òpó ayélujára, níbi táwọn ọ̀dọ́ kan tún sì ń fọwọ́ gbóyà pé ń ṣe ni àwọn ń ṣèlérí láti lọ tún ṣe ìwọ́de àwọn dé secretariat eléyìí tí ń bẹ ní Aláùsá ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, tó tún fi mọ́ ibùdó ibi tó ń kó àwọn ọkọ̀ BRT sí nípínlẹ̀ Èkó, láti lè fi hàn dé pé inú àwọn ò dùn lórí ìṣekúpani àbádì àti gbígbéni lọ lọ́nà tí ò sunwọ̀n nípínlẹ̀ Èkó. Èyí lópin ìròyìn àpapọ̀ afúntidédé àsìkò yìí, ṣùgbọ́n o, kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ ohun tí ẹ̀ ń jẹ̀ gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ẹ má gbàgbé láti lọ sójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín wípé ń ṣe ni àwọn ọkùnrin tí wọ́n jẹ́ ti Adédoyin ya wọ ilé ẹjọ́, tí agbèfọ́ba sì ń ṣàlàyé làbárẹ̀ ọ̀rọ̀ fún adájọ́ níwájú ilé ẹjọ́ tó ń lọ lọ́wọ́ nílùú Òṣogbo lónìí. Mo tún mú wá fún yín wípé agbẹjọ́rò Nnamdi Kanu ti bẹ̀rẹ̀ sí fapá jánú, tó sì ń nàka àbùkù síjọba alẹ́ Nàìjíríà lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, tó sì ní Ìgbòho ló ti rí ìtúsílẹ̀ ní tiẹ̀. Mo tún mú wá fún yín wípé agbẹjọ́rò tó wà fún olóyè Sunday Ìgbòho ló sọ pé ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká kò ní nǹkan ṣe pẹ̀lú ìtúsílẹ̀ olóyè Sunday Ìgbòho. Mo tún mú wá fún yín wípé agbẹjọ́rò Sunday Ìgbòho ló ti ní kò ì tí ì lè kúò nílẹ̀ Benin Republic ná lásìkò yìí. Mo tún mú wá fún yín wípé ńṣe ni àwọn èrò bẹ̀rẹ̀ sí tàn sí ẹ̀gbẹ́ ọ̀nà nípínlẹ̀ Èkó pẹ̀lú bí ọkọ̀ BRT ò ṣe ṣiṣẹ́ látàrí ikú Bámiṣé. Mo tún kà á fún yín wípé ńṣe ni àwọn ọlọ́pàá àti àwọn èèyàn gbogbo ti dúró pitimu sí pápákọ̀ Ọjọ́ta, níbi táwọn ọ̀dọ́ kan ti ń fi ìfẹ̀hónú hàn dé lórí ikú Bámiṣé. Èyí lópin ìròyìn àpapọ̀ afúntidédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà ká tún fèrè pàdé.